Bá lè wà láyé ní orí àǹbà ó sì rí ìdíyẹ à ibi ò ní bọ́ ní orúkọ Jésù. Ire kó wọnú ayé rẹ. Ọjọ́ náà, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, kó di ọjọ́ náà fún ọ. Ibi náà, ọjọ́ náà ò gbúdọ̀ di ibi. Mo ní kó di ire ni, bẹ́ẹ̀ ni ó sì rí. Kó o rẹ́rìí jẹ́ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbómi náà sókè. Ọlọ́run, mo súre sínú omi yìí. Agbá àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Omi kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá, kó mú ìmúláradá wá. Àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ká kí wọn kú oríire o. Bẹ́ẹ̀ ni, a ó kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni, a ó kí ọ kú oríire. A ó kí ọ kú oríire. A ó kí ọ kú oríire. Ó sì rí ògo Ọlọ́run àti ẹwà náà. A ó sì kí ọ kú oríire. Àìní kiri a wà ó sì rí a lí a pèrèkà pèrèsà ì lí ali ali brasa. Gbogbo ẹkún rẹ mi ali ali bá ó sì dà. Èmi Ọlọ́run nínú mi ali kiri ali bá sáìdà bá olè ali bá ali bá káìdà. Gbogbo omijé rẹ lónìí ma ili kaliba kaliba kaliba, èmi Ọlọ́run parẹ́ mo kaliba kúrà bá káìdà lè prakapa yìí bara. Èmi ni Olúwa ma ule ali bá kili bá káyà. Èmi ni Olúwa ma ule kaliba kúrà bá ó sì dà. Èmi ni Olúwa mi kiri braka yìí. Èmi kò yí padà mọ̀ sí ní kaliba kaba. Ọ̀rọ̀ mi dúró ma ule ali bá káyà. Èmi ni Olúwa mọ̀ rúkà ili kaliba. Èmi ni Ọlọ́run aláyè mà sí ní kaliba ari alibakabilaba làbílẹ̀ kúlàbà. Ta ló sọ nígbà tí èmi Ọlọ́run ò sọ? Mà ìrì kà. Ta ló wí nígbà tí èmi Ọlọ́run ò wí? Mà ìrì kaliba. Èmi ni ọ̀rọ̀ wà ìrì kaliba kàṣíra. Èmi ni ọ̀rọ̀ àtàjíǹde àti ìyè. Fa ìrì kaliba kábíà. Èmi ni mo ní gbogbo agbára lọ́wọ́. Fa ìrì kaliba sídàbà limbra anda làbà húdàbà mà á fa ìrì bá. Èmi ọ̀sán tuntun ayé rẹ̀ ta yọ sí rí àlì kaliba kúlàbà ká omijé rẹ̀ mà wúri kaliba. Èmi Ọlọ́run pa ẹ́ lónìí. Fa ìrì kiriba kaida. Èmi Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ náyọ̀. Fa ali pali pali bakuna wọ́síra lìnílì kẹ́ndìlì baka fa ili kambando lọ bakula bọ̀ àyìndàlẹ̀ ali kayika ma afa ila basaidi kida. Èmi lọ́lúwa masaida landanda kẹ́ mo ti wúlò sẹ́nu ayé rẹ̀ màá ṣe ti kàkàkà bá gòdò wa wà ili kàkàkà mo sọ mànánà la ili kàlẹ́ àlẹ́ mi Ọlọ́run ó sì mú sẹ́ nìyẹn nìlá àdá gbàmí bá màsáìdì kàyé bàkàyé. Ọ̀rọ̀ mi kì yóò yẹ mà áàlì káyìlì bàkàyà sàyẹ́lì ńdìlì àdìyà mànọ́ndẹ̀lẹ̀ bàkúlà bàgàdà. Ohun tó ti sọ nípa tirẹ̀ mùkúlà kúlà kàyà bẹ́ẹ̀ kò ní sẹ́ ṣe mà úlẹ̀ káyìlì bàkàyà mà ìrì káyìlì bàkàyà. Èmi Ọlọ́run mú kúrò lónìí mà ìrì kìlì bàkúsà fa àfà kàdàyà. Èmi Ọlọ́run yóò sì ṣe òun sì yanjú rẹ̀ bá àlì káyìlì bàkàbíyà mà wúri káyìlì kàtúlì káyà kó lè mọ̀ pé èmi ni Ọlọ́run. Èmi ò mú ọ̀rọ̀ mi wá sí ìmúṣẹ. Gbogbo ayé ó sì rí pé èmi ni Olúwa. Nìkan kàyà ògo mi ó bùjáde bí ọ̀run mà sí ní kéde bá. Gbogbo ayé ó sì rí lè ábìkà ìrì kábàkà mà á lè ká tó dìrà bẹ́ẹ̀ sì nípa mọ̀kó lè kéde yẹn torí ètò ọjọ́ rẹ̀ ti ṣe nu ayé rẹ̀ lónìí. Fa ilé ba ó lè ba bẹ́ẹ̀ sì fẹ́ mi mọ́ rẹ̀ hàn níwájú mi mà á nà bá kàtó lè kàdà torí fẹ́ jẹ́ mi Ọlọ́run ti ṣe nu ayé rẹ̀ mà ilé ká yọ ọ́ sì rí ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Ọ̀rọ̀ mi kò yí padà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi dúró títí lálá. Mà ṣe tèrè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ mi la ìrìkà bá ó sàyà ó sì rí ògo mi. Ẹ fẹ́ ìrìkà bá wúdà bá ẹ kú oríire mà úlè káyìlì bá káyìlì bá kúdà bá mà ìrì kìlì bá kábìdà torí pé èmi Ọlọ́run mà kúlà wúlà wà. Mo gbọ́ àdúrà yín mà kí bá àná. Èmi sì gbọ́ ẹgbẹ́ ẹkùn yẹn mà ìrì káyìlì bá ó sì dà. Ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Àfà ìrì káyìlì kàyà mà ìndì dára ògùn táyé rẹ ti yẹn mà kí lè bá. Èmi ó sì fi ọ̀nù ayé rẹ ta yóò sì rí mà á ń dàda bá wa. Ẹwà náà yóò sì bùjá yóò tàn mà tó jìrì kàdíyà tí orúkọ mi yóò sì di gbéga. Àǹdìdè bá wúlà bá. Ẹ gbà mí gbọ́ mà ìrì bá kàyí bá. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi gbọ́ mà ìrì káyìlì bá. Ọ̀rọ̀ mi ò sì yí padà. Yìí ànàgà mọ̀ tí gbọ́ ń ṣe ń ṣe mà ìrì kàbídàkà. Èmi ọ̀rìn kọjá mà ìrì ká ayé ọ̀sìn mọ̀ pé èmi ni Ọlọ́run. Ànfà.
Irikandi ba osa. Ma ile ba kaile ba kaida. Ó ṣeé ṣe. Ma ile kaile ba kaida. Ó ṣeé ṣe. Ma ile kaile ba kaida. Ó ṣeé ṣe torí kò sóhun tó ṣòro fún mi. Èyí bá rí bàkà yẹn mi ó sì ṣe. Làbí rẹ̀ kájà bá kọta yìí rà. Ó yẹ gba kọ́kọ́rọ́ ìbùkún rẹ o. Ma ile kaile ba, gba kọ́kọ́rọ́ ògo rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ma ile kaile ba kaba. Torí pé èmi Ọlọ́run mú lé ọ lọ́wọ́. Kọjá lọ kó bẹ̀ sí sílẹ̀kùn. Mi ile kaile ba ká. Kọjá lọ kó bẹ̀ sí sílẹ̀kùn. Ma ile kaile ba. Ma ile kaile ba kaiba. Ma nana ba ká. Kọjá lọ kó bẹ̀ sí sílẹ̀kùn. Mo kọ́ ni bàkà. Ó sì màkàbí kàdà. Ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Líkì ìrìbàkàyè bẹ́ẹ̀ ni ó sì rí na àǹdàgà lè bratotola. Èmi lọ́lúwa làtídì kàyídà. Èmi lọ́lúwa tí kò sí padà. Ọ̀rọ̀ mi dúró títí lára. Àǹdàlì àkà protoyìrà wa ma ele kali ó síkeba àǹdọ̀làbọ̀ síkebo ma ele kapado asaidaya tètè librotodo kapado lobo sí le bradedi ba ota liudo si. Arábìnrin kan ma una ó sì kéde bó tàtọ̀ ó ní sunkún lórí ọmọ rẹ, má bẹ̀rù. Ma ilé kí ilé kó tó lè bàbò ma ilé kéde bá kàpó tàlíà. Ó ní sunkún lórí rẹ. Mọ̀kálì bá kútòrú sùtàdàbà ma ilé kí ilé bá kàpá o ohun táyé fi sí lára ma ká ilé bá kàtà yà, èmi Ọlọ́run yóò mú kúrò. Mọ̀ súdàkàbà ma àmbàrà ó nàrà bá sà. Ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Àǹdìní kàpátàlì ọmọ rẹ yóò yẹ o. Làkìdè bàkótó yàbá. Mo ní ọmọ rẹ yóò yè gẹ́gẹ́ bí èmi Olúwa ti wí. Ma ilé ká làbà ó sà ma ó là á làbà. Ògo mi ó sì fara yìí kàńdà kó sì kájà. Bẹ́ẹ̀ lÓlúwa àmọ́ ogun wí. Sìkẹ́lì bọ̀rọ̀sọ̀ ah ma ali kálí bàkótó wa afakatara. Àlàáfíà ní fún yẹn. Mokuli káyìlì bàkúdàbò àìlì káyìlì bàkídè ṣàìdì bá òun ṣàìdà ah ma ili káyìlì bá káyìlì bá o fa ili bá òun ṣàìdì lembrado daba ma tótótó likaba. Ẹ̀yin èmi tó lùwà tọkàntọkàn la ili kabi kò sùn kàtẹ́ sí gbórúkọ mi ga ma ili ka gbúrò kaba. Ẹ̀yin mi tọkàntọkàn la ili kaba kẹsì sọ nípa ògo mi àfà yìí kaba torí ẹwà àtògo mi yóò bù jáde. Li ili kabi kàyídà ṣàìlì kálíbà kó ṣàìdà ànfà ili kanore ṣàìlì katondaraba ambalo kabaye andale kayora yi sakadele batundale lindi nikadolabosi labinde le bako. Arábìnrin káwa mi lò kọ́ọ̀lì káyà. Ó ń gbàdúrà fún ọmọ mùúrù ká ilẹ̀ ká ó nara mẹ ẹni aka gbáwálé inú rẹ lọ́wọ́lọ́wọ́ yìí ma ó lè a lè ẹni bá ó sì rí ọ̀fà ẹni bá torí èmi Olúwa yóò ṣìnú rẹ. Ayi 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 ma ayi káyì káyì ayi káyì báyìí káyì bá kúlà rígàbà kúlàbà. Ohun tí dókítà sọ yẹn mọ àlàbà ó sọ tirẹ̀ ní o là ẹni káyì bá káyì torí ẹ̀mí tó ló wá sọ lẹ́yìn rahali rahali sí fún ọ bó bímọ mo a fàyèrè àìlè kìlìbà ó bímọ wáyé káyìlìbà káyìlìbà ó bímọ ó sì gbọ́mọ rẹ jọ lílì káyìlìbà ká àìlè àìlè káyì. Èmi Ọlọ́run sínú rẹ lónìí ra àlàbà àìlè káyìlìbà ká. Èmi Ọlọ́run wúlì káyìlìbà yìí. Èmi Ọlọ́run sínú rẹ lónìí la ìlì káyìlìbà la àfàyèrè wáyé káyìlìbà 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 àìlè káyìlìbà. Ògo mi fara àìlè kìlìbà káyìlìbà. Ayé ó sì rí nínú ayé rẹ rígẹ́ fàyèrè kaba ó bí ọmọ máyélì máa nàlàbà la káyìlìbà káyìlìbà. Ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Likiliba sida àìlìkìlìbà kúlàbà. Ó sì máa pé èmi ni Ọlọ́run. Àfàyèrè káyìlìbà kúlàbà wò la ìlì káyìlìbà kúlàbà sida ma ìlì káyìlìbà káyìlìbà káwòrìbà káyìlìbà lepra usi kẹlìbà wò àìdè káyìlìbà. Ẹgbà mi bọ́ mùkúndà làbà sida. Èmi lÓlúwa àwọn ọmọ ogun wa ìyá káyìlìbà kúlàbà sida. Ọ̀rọ̀ mi ò sì yí padà. Lè fara yìí làbà. Àlàáfíà ni fún yín. Yìí kéńdélé àṣàyídà màtàtà libra kataya. Orí ọ̀fẹ́ mi kò bá yín gbé. Màtètè libra yìí de ògo mi kò sì dó tì yẹn láyé de kéńbàrà ó sà. Ẹwà mi kò sì farahàn ayé yẹn. Mi èdè kálíbà kàyà wà ilé bakunda yìí sì rí àlàáfíà ni lìsìkàdé bògóńdà yẹ yàdàndà lìkàtóńdà lébó sàyídà tètè libra dódà rí tètè libà ànfẹlẹ pàtótó làbàbò dàdédé dàdàlàbà sàìtàdà dàdàlẹ́mbra dédé bó sìkè bàbò Le pratoto laba kapatada. Mayaka lembrade sekebo. Tètè lebrade adaye. Nada lababa. Olúwo ṣeun mukole ada. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára ó mà ṣeun. Ọba ńlá, ọba tó lè so gbogbo ní gbogbo ó mà ṣeun. Ọlọ́run tí ẹwà rẹ̀ àti ògo rẹ̀ bú jáde nínú ayé àwọn èèyàn yìí, Olúwa mà ṣeun. Jésù á gbé ọ̀gá, ògo ní fún orúkọ rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àwọn tó wà níbi ìsádi ohun tí ń bẹ tó ń bọ̀ nínú ayé, àwọn tó bá wà ní inú ìsádi mi ni yóò borí, yóò sì lè yege rẹ̀ o. Àwọn tó fi ara pamọ́ síbi ìsádi mi ni ó lè yege rẹ̀. Ohun tó ń bọ̀ nínú ayé yìí, àwọn tó fi ara wọn pamọ́ síbi ìsádi mi ni ó lè yege rẹ̀, lu àwọn ọmọ ogun wí. Àwọn tó fara wọn pamọ́ síbi ìsádi Olódùmarè ló lè yege rẹ̀. Ohun tí ń bọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ibi ò ní dé bọ́. Ibi ìsádi Olódùmarè, ohunkóhun ò ní tì ọ́ jáde ńbẹ̀. Ìdààmú ayé ò ní tì ọ́ jáde ńbẹ̀. Nítorí fara ẹ pamọ́ sí ibi ìsádi Olódùmarè, ní orúkọ Jésù Kristi, ìsinmi àti ìbùkún yóò wọnú ayé rẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìṣẹ́gun kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó bọ́ ọ gbé, kí àlàáfíà Jésù kó jọba nú ayé rẹ, kí ẹwọ Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.